Gbogbo ojú tó ń wò mí lọ́wọ́, mo sì kí gbogbo etí tí ń gbọ́ mi. Ojú òun ò ní fọ́, etí òun ò sì ní di láṣẹ Èdùmàrè. Ọ̀rọ̀ ìṣítí tí mo máa fún wa ní òní, ó dá lé ọ̀rọ̀ ilé ayé. Bí ìgbà bá dùn mọ́ni nílé ayé, ẹgbẹẹgbẹ̀rún ọ̀rẹ́ a máa sún wọn ni. Bólúwa rẹ̀ bá gbépo dání, ayé á bá a fi tẹ̀rín tọ̀yàyà là. Básìkò ẹni bá ń ṣe yọ̀tọ̀mì, ayé á máa bò ó bí èèrà. Bọ́rọ̀ ò bá wá ṣe ni wò, tí ìgbà yí bíríbírí, tí àsìkò ṣe bí ń pò lọ tínrín. Má gbàgbé wípé ó dára fúnni nílé ayé, láyé ṣe ń fẹ́ ni. Ẹsẹ̀ gìrìgìrì nílé à ń jọ̀fẹ́, à ń jọ̀fẹ́ kú tán, a ò mà rẹ́nìkan. Nítorí ìdí èyí, rọra ṣe. Kó má gbàgbé wípé owó epo láráyé ń bá ní lá, wọn kì í bá ní látẹ̀jẹ̀. Ó ń dán mọ́rán fún ọ, láyé ṣe ń dọ̀rẹ́ rẹ, àwé, rọra ṣe.